Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run. Ní orúkọ ti Jésù Kristi ni mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàbọ̀ sínú ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ti àkókò yìí. Ohun tí à ń gbé yẹ̀wò, òun náà ni ìtàn nípa àwọn ajẹ́rìíkú Jésù. Ìtàn nípa àwọn ajẹ́rìíkú Jésù. Tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn ajẹ́rìíkú Jésù, à ń sọ nípa àwọn tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀, àwọn tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ fún Kristi. Àwọn tó jẹ́ pé láti pàṣẹ pé wọ́n ń jẹ́rìí Kristi, òun ni wọ́n ṣe pa wọ́n. Àwọn yìí ni à ń pè ní àwọn ajẹ́rìíkú Kristi. Ẹni àkọ́kọ́ tí a ó gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ yìí, òun náà ni Pétérù. Pétérù. Tí a bá ń sọ̀rọ̀ nípa Pétérù, à ń sọ̀rọ̀ nípa ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn Jésù tí ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn. Àbí kí á kúkú pè ní ọ̀rẹ́minú Jésù, ẹni tí Jésù tí kò jẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ ṣàwàdà nínú iṣẹ́ Olúwa, nínú iṣẹ́ ìránṣẹ́. Àwa tí a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà ní àwọn kan tó jẹ́ wípé wọ́n mọ inú mọ òde wa, wọ́n mọ inú mọ òde iṣẹ́ ìránṣẹ́ wa. Ṣe rí bí Peter bí ó ṣe rí sí Jésù nù, ó jẹ́ ẹni tí Jésù tó fẹ́ràn púpọ̀ púpọ̀. Àpòstélì Pétérù ó jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ àti ọmọ ẹ̀yìn Jésù. Ìgbé ayé rẹ̀ ó kún fún àwọn ìṣẹ̀lẹ̀ tí ó fi ìgbàgbọ́, àìlera ènìyàn, ìdáríjìn àti agbára ìràpadà Ọlọ́run tí ó fi hàn. Orúkọ rẹ̀ àtijọ́, orúkọ Pétérù àtijọ́, òun náà ni Símónì. Ìgbà tí bàbá àtìyá rẹ̀ bí Símónì, òun ni wọ́n pe orúkọ rẹ̀. Orúkọ bàbá rẹ̀ ní Jónà. A pè ní Símónì ọmọ Jónà. Ṣùgbọ́n Jésù Kristi ni ó fún ní orúkọ tuntun. Jésù padà sọ Símónì ní orúkọ tuntun. Orúkọ tí Jésù sì pè ní Pétérù. Orúkọ tí Jésù pè òun ní Pétérù, tí ó túmọ̀ sí àpáta. Bákan náà, òun ni a tún pè ọkùnrin ní Kéfà. Hallelujah o. Ibi tí a ti rí àwọn ọ̀rọ̀ nípa ìgbé ayé Pétérù àti tí mo mẹ́nu bà ní ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 42, ìwé Máàkù orí 3 ẹsẹ̀ 16, àti ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 14. Ìtàn Pétérù jẹ́rìí sí bí Ọlọ́run ṣe lè lo ẹnìkan tí ó bá fẹ́ láìka àìpé wọn sí. Ẹ tún gbọ́. Ìtàn Pétérù jẹ́rìí sí bí Ọlọ́run ṣe lè lo ẹnìkan tí Ọlọ́run bá fẹ́ láìka àìpé wọn sí. Nípa ti ìwé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Pétérù kì í ṣe ọ̀jẹ̀mẹ̀ nínú ẹ̀kọ́, ṣùgbọ́n nígbà tí oore ọ̀fẹ́ yìí dé, Pétérù ṣe takuntakun. Torí náà, ọ̀rọ̀ nípa wípé n ò mọ̀wé, Ọlọ́run ṣe lè pè mí, èyí kò sínú àwíjàre. O lè má lọ ilé ẹ̀kọ́ kọ́ mọ́ lè fi ìdí ìgò kọ́ hó. Ṣùgbọ́n tí ó bá jẹ́ wípé ìpè Ọlọ́run ń bẹ lórí rẹ, dandan ni kó o ṣe iṣẹ́ náà. Ọlọ́run sáré àwọn ọ̀mọ̀wé ńlẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì, àwọn tí wọ́n gbọ́ èdè Faransé ńlẹ̀, àwọn tí wọ́n mọ̀ ọkọ tí wọ́n mọ̀ ká ńgbà tí ó sì pè wọ́n, tó wá jẹ́ pé ìwọ tí ò mọ̀ nǹkan kan lọ́lọ́run pè, á jẹ́ wípé iṣẹ́ tó gbọ́dọ̀ ṣe ni. Wàá tún gbọ́. Kristi Jésù ó wá lọ pé Pétérù nígbà tí ó ń sùn lọ́wọ́. Ìdí iṣẹ́ ni Jésù ti bá. Ẹnu iṣẹ́ ni Jésù ti bá. Ibi tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ òun ni Jésù ti bá. So kò ní í ṣe pẹ̀lú wípé ah, mo busy, Yorùbá wípé ọba ń pè ọ́, tó sọ pé òun dífá lọ́wọ́, bífá rẹ bá fọre, títọ́ bọ̀ bá fọre ńkọ́? So kò ní í ṣe pẹ̀lú tá à ń ṣe, ẹni tá a jẹ́, owó tá a ní, ọgbọ́n tá a ní, ìwé tá a kà, ìmọ̀ wa. Bí orí ọ̀fẹ́ ìpè bá ti dé, dandan ni ká dé ẹni tó pè wá lóhùn o. Kí Jésù ò tó pe Pétérù, irú èèyàn wo ni Pétérù jẹ́ kó tó di wípé oore ọ̀fẹ́ ìpè láti jẹ́ àpòstélì Jésù ó dé? Àkọ́kọ́, Pétérù jẹ́ apẹja kan ní òkun Gálílì. Ó jẹ́ ọkùnrin eléyìí tí ó ti gbéyàwó. Láàrin àwọn àpòstélì Kristi, Pétérù ni a rí àkọsílẹ̀ tó sì fìdí ẹ̀ múlẹ̀ ní kedere pé ó gbéyàwó. Torí Bíbélì sọ wípé nígbà tí ara ìyá ìyàwó rẹ̀ tí ó yá, wọ́n ránṣẹ́ pé Jésù. Àkọsílẹ̀ tí a rí nípa èyí tí a lè sọ wípé Pétérù ó gbéyàwó nù. Bákan náà, Pétérù ń gbé ní Kapanaimu pẹ̀lú ìyàwó rẹ̀ àti ìyá ìyàwó rẹ̀. Jésù pè é níbi tí ó ti ń pẹja pẹ̀lú àbúrò rẹ̀ Anderu. Jésù pè Pétérù níbi tí ti ń pẹja pẹ̀lú àbúrò rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Anderu. Jésù wí fún wọn pé ẹ tẹ̀lé mi, èmi ó sì sọ yín di apẹja ènìyàn. Ìwé Mátì orí 4 ẹsẹ̀ 19, Matthew 4:19. Pétérù fi iṣẹ́ apẹja sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ láti tẹ̀lé Jésù, èyí tí ó fi hàn pé ó ní ìgbàgbọ́ àti ìfẹ́ ọkàn tí ó lágbára. Praise the Lord. Kó tó di pé Jésù dé ọ̀dọ̀ Pétérù, Pétérù èsì ọ̀kan lára àwọn tí ń tẹ̀lé Jésù tẹ́lẹ̀. Síbẹ̀ kò dáùtù ìpè yẹ, kò sí èméjì ìpè náà. Jésù sọ fún pé Pétérù, mo fẹ́ sọ di apẹja ènìyàn, wá àti arákùnrin rẹ, torí náà iṣẹ́ tẹ̀ ń ṣe ìfilẹ̀, ọ̀yá ẹ tẹ̀lé mi, láì bá Kristi jiyàn. Ó sì tẹ̀lé Jésù. Ẹ já wo àwọn ìṣẹ̀lẹ̀ pàtàkì nínú ìgbé ayé Pétérù. Àwọn ìṣẹ̀lẹ̀ pàtàkì nínú ìgbé ayé Pétérù. Ìgbésí ayé Pétérù pẹ̀lú Jésù ó kún fún àwọn ìṣẹ̀lẹ̀ tí ó fi àwọn ànímọ́ rere àti àìlera Pétérù hàn. Pétérù ní ànímọ́ rere, bẹ́ẹ̀ tún ló jẹ́ wípé Pétérù ó tún ní àìlera. Irú àìlera wo? Ẹ já wọnú ẹ̀kọ́ ìlọ. Fún àpẹẹrẹ, Pétérù rìn lórí omi. Pétérù ó rìn lórí omi, ànímọ́ rere ni. A ó rí yẹn nínú ìwé Mátíù orí 14 ẹsẹ̀ 28 to 31. Pétérù jẹ́ ọmọ ẹ̀yìn kan ṣoṣo tí ó gbìyànjú láàárín àwọn ọmọ ẹ̀yìn láti ṣe bí Olúwa rẹ̀ ti ṣe. Hallelujah. Ẹ pàtẹ́ fún Pétérù jàre. Ó rí bí Jésù ṣe rìn lórí omi. Ó rí, ó wá pé, Olúwa mi, ṣé kí n máa bọ̀? Ṣé pé mo sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ Pétérù wípé ó jẹ́ ẹni tí Jésù fẹ́ràn. Nípa ká béèrè ìbéèrè, nípa kéèyàn ní ìgboyà, Pétérù ní ìgboyà, ó sì fẹ́ràn láti máa béèrè ìbéèrè, ó súnmọ́ Jésù dáadáa. So láàrin àwọn ọmọ ẹ̀yìn, ẹ mọ̀ pé a ní àwọn 12 tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn. Jésù ní àwọn 12 tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn. Bákan náà Jésù tún ní àwọn ọmọ ẹ̀yìn míì tí a bá gbàgbé àwọn 70 tí wọ́n rán ní méjì méjì. Àárín wọn ni Pétérù ló ti jáde. Òun náà fẹ́ rìn bí Jésù ṣe rìn lórí omi, bó tilẹ̀ jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní rì nígbà tí ó bẹ̀rù ìjì. Ìgboyà rẹ̀ láti gbìyànjú fi ìgbàgbọ́ rẹ̀ nínú Jésù ó fi hàn. Ìkejì, ìjẹ́wọ́ Kristi. À ń sọ nípa àwọn ànímọ́ rere rẹ̀, bó ṣe jẹ́wọ́ Kristi. Ní Kesaria Fílípì, Pétérù jẹ́ ẹni àkọ́kọ́ tí ó jẹ́wọ́ pé Jésù Kristi òun ni ọmọ Ọlọ́run alààyè, Matthew 16:16. Nítorí ìjẹ́wọ́ yìí, Jésù wí fún pé ìwọ ni Pétérù, orí àpáta yìí ni èmi ò kọ́ ìjọ mi lé, Matthew 16:18. Ẹ lọ kà ó. Àìlera rẹ̀, eléyìí tí ìgbé ayé tí ó fi àìlera rẹ̀ hàn, òun náà ni bó ṣe sẹ́ Jésù, bí ó ti sẹ́ Jésù, ṣiṣẹ́ Jésù. Lákòókò wàhálà Jésù, Pétérù sẹ́ Jésù nígbà mẹ́ta gẹ́gẹ́ bí Jésù ṣe sọ tẹ́lẹ̀, Matthew 26:69 to 75.
Ìṣẹ̀lẹ̀ yìí fi hàn pé àìlera ènìyàn wà nínú Pétérù. Àìlera ènìyàn ó wà nínú Pétérù, ṣùgbọ́n ó tún fi hàn pé Pétérù ronú pìwàdà gidigidi lẹ́yìn ìgbà tí ó sẹ́ Jésù. Ìkẹrin, ìmúbọ̀sípò láti ọ̀dọ̀ Jésù. Jésù mú Pétérù bọ̀ sípò. Lẹ́yìn àjíǹde Jésù, Jésù béèrè lọ́wọ́ Pétérù nígbà mẹ́ta pé, "Ṣé ìwọ fẹ́ràn mi?" John 21:15 to 27. Ìbéèrè kọ̀ọ̀kan yìí mú Pétérù bọ̀ sípò láti inú ìṣe rẹ̀. Jésù sì fún un ní àṣẹ láti bọ́ àwọn àgùntàn rẹ̀. Pétérù, ọmọ Jónà, ṣé ìwọ fẹ́ràn mi bí? Ó ní, "Jésù, mo fẹ́ràn rẹ̀." Jésù bẹ́ẹ̀ nígbà kejì, "Pétérù, ṣé wàá fẹ́ràn mi bí?" Ó ní, "Jésù, mo fẹ́ràn." Ó mọ̀ pé mo fẹ́ràn rẹ̀. Ìgbà tó di ìgbà kẹta tí Jésù béèrè, inú Pétérù bàjẹ́. Kí ló dé tí Jésù fi béèrè béèrè náà ní gbọmọgbọmọ? Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí a ti pa Kristi tán. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lẹ́yìn ní kété èyí, ó ní Pétérù kó gbogbo àwọn àpòstélì tó kù, ó kó wọn lọ síbi odò. Àfojúsùn iṣẹ́ ìgbàlà, wọ́n gbé sọ síbì kan. Ní tí Jésù fẹ́ kí wọ́n ṣe, wọ́n gbé sọ síbì kan. Hallelujah. Tá a bá sọ̀rọ̀ nípa adarí, Pétérù jẹ́ ẹni tí ó ní ẹ̀mí adarí. Ìdí rèé tí Jésù fi kó àkóso àti ìdarí àwọn ọmọ ẹ̀yìn, bí Jésù ṣe kò lè lọ́wọ́. Hallelujah. Ẹ já wo ìkarùn-ún, ìwàásù ní ọjọ́ Pentecost. Ara àwọn tí a lè rí tọ́ka sí nínú ayé Pétérù gẹ́gẹ́ bí ànímọ́ rere rẹ̀, ó ní kókó ẹlẹ́ẹ̀karùn-ún, ìwàásù ní ọjọ́ Pentecost. Lẹ́yìn tí ẹ̀mí mímọ́ ti sọ̀kalẹ̀, Pétérù wàásù alágbára kan ní ọjọ́ Pentecost, èyí tí ó yọrí sí ìyípadà 3,000 èèyàn, 3,000 lẹ́ẹ̀kan náà. Oore ọ̀fẹ́ ńlá ni o. Lórúkọ Jésù, irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ àwa náà ò rí gbà. A rí ẹ nínú ìwé Iṣẹ́ Àwọn Àpòstélì orí 2 ẹsẹ̀ 14 to 41. Èyí fi hàn pé ó ti di akọni àti oníwàásù ìyìn rere. Ìkẹfà, ìtàn Kọ̀nílíù. Pétérù ni Ọlọ́run lò láti mú ìyìn rere wá sí ọ̀dọ̀ àwọn gèfèrí nípasẹ̀ Kọ̀nílíù, balógun ọ̀rún kan. Ìwé Iṣẹ́ Àwọn Àpòstélì orí 10 láti rí. Èyí jẹ́ ìṣẹ̀lẹ̀ pàtàkì nínú ìtàn ìjọ tí ó fi hàn pé ìyìn rere wà fún gbogbo ènìyàn. À ń sọ̀rọ̀ nípa ìgbé ayé Pétérù àti ọ̀nà tó gbà ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nígbà tí ó wà ṣáájú kó tó farahàn ní ọ̀dọ̀ Kristi, àárín gbùngbùn ìgbà tó farahàn àti ní ẹ̀yìn ìgbà tí ó farahàn. Àwọn ẹ̀kọ́ tí a lè rí kọ́ láti inú ìtàn ìgbé ayé Pétérù, àwọn ìtàn tí a lè rí kọ́, àwọn ẹ̀kọ́ tó ṣe é tẹ̀lé tó dáa tí a lè farawé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, eléyìí tó farahàn nínú ìgbé ayé Pétérù. Ẹ gbọ́ o, ìgbé ayé Pétérù kún fún àwọn ẹ̀kọ́ tí ó ṣe pàtàkì fún àwọn onígbàgbọ́ lónìí. Àkọ́kọ́, ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run. Ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run. Nígbà tí Pétérù rí agbára tí Jésù, nígbà tí Pétérù rí agbára tí Jésù lẹ́yìn tí wọ́n pẹja púpọ̀, lẹ́yìn ìgbà tí wọ́n pẹja púpọ̀ pẹ̀lú àṣẹ tí Jésù pa pé ẹ sọ àwọn yín sínú òkun, tí wọ́n á kó àkójọpọ̀ ẹja, Pétérù wípé, "Lọ kúrò lọ́dọ̀ mi, Olúwa, nítorí èmi jẹ́ ẹlẹ́ṣẹ̀." Kí ni èyí túmọ̀ sí? Èyí kọ́ wa pé níwájú ìwà mímọ́ Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ̀wọ́ àìlera àti ẹ̀ṣẹ̀ wa. A gbọ́dọ̀ jẹ̀wọ́ àìlera àti ẹ̀ṣẹ̀ wa. Báwo làwa Kìrìsìtẹ́nì ṣe lè lo èyí fún ìgbé ayé wa? Praise the Lord. So bí Pétérù ṣe rí Jésù ní ojú kò ojú nígbà náà, ǹjẹ́ jẹ́ pé àwa náà ń rí báyìí? Níbo la ti ń rí? Láti inú ọ̀rọ̀ rẹ̀, láti inú ẹ̀kọ́ rẹ̀. Nílé ìjọsìn lónìí, ìwàásù Sunday school, ẹ̀kọ́ ti Sunday school, ilé ìta akọ́, a rí Kristi ń bẹ. Síbẹ̀ àwọn kan sì wà nínú ìwà ẹ̀ṣẹ̀ wọn, wọn ò sì jẹ́wọ́ ayé ara wọn fún Kristi. Ṣùgbọ́n ti Pétérù ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ti Pétérù kò rí bẹ́ẹ̀. Ó ní ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run, ó sì jẹ́ kí Jésù ó mọ̀ irú ẹni tó jẹ́. Ìkejì, ìdáríjì àti ìmúbọ̀sípò. Bí ó tilẹ̀ jẹ́ pé Pétérù sẹ́ Jésù, Jésù dáríjì. Èyí fi hàn pé Ọlọ́run wá jẹ́ Ọlọ́run tí dáríjì, tí sì máa ń fúnni ní àǹfààní ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yìn ìgbà tí Pétérù sẹ́ Jésù, Bíbélì wípé ó jáde, ó lọ sun ẹkún kíkorò.
Ìgbé ayé ọmọ Ọlọ́run tó ń gbé ìgbé ayé ṣubú sí é nínú ẹ̀ṣẹ̀ tí yóò sì kà sí mọ́, irú ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ yóò yọrí rẹ̀ síbi tí yóò dà. Pétérù ó ní ọkàn tó níbànújẹ́ lẹ́yìn ìgbà tí ó rí wípé òun ti ṣẹ̀ olùgbàlà. Ó kábàámọ̀ fún ẹ̀ṣẹ̀ rẹ̀, ó sì béèrè fún ìdáríjì. Ìkẹta, ìgboyà nínú ìyìn rere. Ìgboyà nínú ìyìn rere. Lẹ́yìn tí Pétérù ti gba ẹ̀mí mímọ́, ó di akọni láti wàásù ìrere láìbẹ̀rù. Àwọn aláṣẹ ìsìn rí i pé àwọn ọkùnrin wọ̀nyí ti wà pẹ̀lú Jésù. Act 4:13. Èyí kọ́ wa pé bí a bá súnmọ́ Jésù, a ó ní ìgboyà láti jẹ́rìí sí. Ẹlẹ́ẹ̀kẹrin, ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ bí Pétérù ti rìn lórí omi fi hàn pé nígbà tí a bá tẹjú mọ́ Jésù, a lè ṣe ohun tí ó dàbí ẹni pé kò ṣeé ṣe. Ṣùgbọ́n nígbà tí a bá yí ojú wa kúrò lára rẹ̀, a ó bẹ̀rẹ̀ sí ní rì. Èyí kọ́ wa láti gbẹ́kẹ̀lé Ọlọ́run nígbà gbogbo, kí a má sì ṣe gbé ìgboyà wa nínú Kristi, ká má sì gbé sọ̀rọ̀. Èyí tí ọkàn báyìí ni ìtàn àtọwọ́dọ́wọ́ bí Pétérù ṣe kú. Irú ikú wo ló pa Pétérù? Àkọsílẹ̀ tí a rí nípa bí a ṣe pa Pétérù gẹ́gẹ́ bí ajẹ́rìíkú ni èyí tí ó ń kọ̀wé Kìrìsìtẹ́nì kan, ìyẹn Ẹgẹspu. Ẹ sọ pé Ẹgẹspu. Ẹgẹspu òun ni orúkọ ẹni yẹn tí ó ṣe àkọsílẹ̀ rẹ̀. Nígbà tí Pétérù di arúgbó, ọba Nérò gbèrò láti pa Pétérù, èyí tí ó di mímọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn. Wọ́n sì pe Pétérù láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ kúrò ní ìlú Róòmù. Ẹ wá gbọ́ o, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àrọwà, Pétérù gbà gẹ́gẹ́ bí ìtàn ti sọ, ìtàn àtọwọ́dọ́wọ́, Pétérù gbà láti sá lọ. Ṣùgbọ́n nígbà tí ó dé ẹnu ìloro ìlú, Pétérù ó rí Jésù. Pétérù ó rí Jésù. Bí Pétérù ṣe rí Jésù, ó lọ ní orí eékún rẹ̀, ó wá béèrè lọ́wọ́ Jésù wípé, "Olúwa, níbo ló ń lọ?" Róòmù tí Pétérù ti fẹ́ jáde ni Jésù fẹ́ wọ̀. Praise the Lord. Ìgbàgbọ́ ààyè Jésù fi fún mi, ìgbàgbọ́ bíi ti gbàanì Jésù fi fún mi o, mo fẹ́ dakọni nínú rẹ̀ kí n róhun ìjìnlẹ̀ o, ìgbàgbọ́ bíi ti gbàanì fi fún mi o, bàbá. Praise the Lord. Ó rí Jésù ní ojúkorojú tí Jésù fẹ́ wọ ìlú Róòmù. Ó wá bi Jésù léèrè pé, "Jésù, níbo lò ń lọ?" Jésù dáhùn sọ fún Pétérù pé, "Mo wá kí wọ́n lè kàn mí mọ́ àgbélébùú lẹ́ẹ̀kejì ni. Ìwọ sá kúrò ní Róòmù, ṣùgbọ́n èmi fẹ́ wọ ọbẹ̀ padà kí wọ́n lè bá kàn mí mọ́ àgbélébùú lẹ́ẹ̀kejì." Nípa èyí tí Jésù sọ yìí, Pétérù mọ̀ pé ó ti tó àkókò fún òun láti mu nínú ago náà. Èyí ò ní wípé ṣé bí ọ̀fẹ́ kú, ọ̀fẹ́ kí wọ́n pa ẹ, jẹ́ kí n padà sí Róòmù kí wọ́n pa mí lẹ́ẹ̀kejì. Ìdí rèé tí Pétérù fi padà sínú ìlú Róòmù. Sẹ́mu kò fẹ́ sá lọ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti gbọ́ lẹ́nu Jésù, á Pétérù mọ̀ pé Jésù fẹ́ kémi náà mu nínú ago tó mu. Pétérù wá padà sí inú ìlú Róòmù. Ẹ wá gbọ́ o, àpòstélì Pétérù kú gẹ́gẹ́ bí ajẹ́rìíkú ní ìlú Róòmù lákòókò ìjọba olú ọba Nérò ní nǹkan bí ọdún 64 sí ọdún 68 lẹ́yìn ikú Olúwa wa. Èyí ni àwọn kókó pàtàkì nípa ikú Pétérù. Àkọ́kọ́, wọ́n kan Pétérù mọ́ àgbélébùú. Wọ́n dá Pétérù lẹ́bi ikú nípa kíkàn mọ́ àgbélébùú, èyí tí í ṣe ọ̀nà tí àwọn ará Róòmù máa ń gbà pa àwọn ọ̀daràn ní ìgbà náà. Ìkejì, wọ́n kàn mọ́ àgbélébùú ní ìdoríkodò, upside down. Ìtàn sọ pé nígbà tí wọ́n fẹ́ kan Pétérù mọ́ àgbélébùú, Pétérù bẹ̀bẹ̀ pé kí wọ́n dorí òun kodò. Ó sọ pé òun kò yẹ láti kú lọ́nà kan náà tí Jésù Kristi Olúwa gbà kú. Ó bẹ̀ wọ́n, n ò ní ẹ mọ́ pa mí, n ò ní kẹ́ ẹ mọ́ kàn mí mọ́ àgbélébùú, ṣùgbọ́n n ò fẹ́ bá Olúwa mi dọ́gba. Ẹ kan òun ní Orí kodò, ẹ jẹ́ kó rí òun. Ẹ mọ̀ pé ńgbà tí wọ́n kan Jésù, orí Jésù wà ní òkè, lórí Jésù wà, ọwọ́ rẹ̀ tẹ́ báyìí. Ṣùgbọ́n Pétérù bẹ̀ wọ́n, bẹ́ẹ̀ bá kan òun máa gbélébù, ẹ jẹ́ kí orí tòun kọ́ lọ ọ̀sàlẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe kàn nìyẹn. Ìkẹ́ hallelujah. Ìkẹta, ìdí fún ìpinnu Pétérù. Pétérù rò pé ó jẹ́ àìlẹ́tọ̀ọ́ fún òun láti kú bíi Kristi nítorí ìgbàgbọ́ àti ọ̀wọ̀ tí ó ní fún Jésù. Ó jẹ́ ní tó nírẹ̀lẹ̀. Èyí fi ìrẹ̀lẹ̀ Pétérù hàn títí dé ojú ikú, kò fẹ́ bá Olúwa rẹ̀ dọ́gba. Ìkẹrin, ibi tí wọ́n pa Pétérù sí. Ìtàn sọ pé wọ́n pa Pétérù ní òkè Fatisan ní ìlú Róòmù. Ibẹ̀ ni wọ́n pa sí. Lónìí yìí, ibẹ̀ ni ilé ìjọsìn ńlá ti St Peter, ìyẹn St Peter's Basilica ló wà, èyí tí wọ́n kọ́ sórí ibojì rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé Bíbélì kò sọ kúlẹ̀kúlẹ̀ bí ó ṣe kú, ṣùgbọ́n Jésù ti sọ tẹ́lẹ̀ nínú ìwé Jòhánù orí 21 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 19 pé Pétérù yóò kú gẹ́gẹ́ bí ajẹ́rìíkú, tí ikú rẹ̀ yóò sì yin Ọlọ́run lógo. Ẹ lọ kàwé John 21:18. Ìtàn ikú Pétérù ó jẹ́ ọ̀kan lára àwọn ìtàn tó ní agbára jùlọ nínú ìtàn bí àwọn àpòstélì Jésù bí wọ́n ti kú. Àwa lè béèrè o wípé kí ni ohun tí Pétérù ṣe tí wọ́n fi pa? Àkọ́kọ́, iná ńlá tí ó jó ní Róòmù ní ọdún 64 lẹ́yìn ikú Olúwa wa. Iná ńlá kan jó ní ìlú Róòmù ní ọdún 64 lẹ́yìn ikú Olúwa wa. Iná burúkú kan jó ní Róòmù, èyí tí ó bà púpọ̀ jẹ́ nínú ìlú náà. Àwọn ènìyàn fura pé olú ọba Nérò fúnra rẹ̀ ni ó dá iná náà láti lè rí àyè kọ́ ààfin tuntun, láti yẹra fún ẹ̀bi, kọ́ba ó lè bá yẹra fẹ́bi. Nérò fẹ̀sùn kan àwọn Kìrìsìtẹ́nì pé àwọn ni wọ́n dá iná náà. Ẹ máa dé o. Ìkejì, nítorí inúnibíni sí àwọn Kìrìsìtẹ́nì ni. Èyí yọrí sí inúnibíni tó burú jáì sí àwọn Kìrìsìtẹ́nì ní ìlú Róòmù. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mú wọn, wọ́n sì ń pa wọ́n ní onírúurú ọ̀nà. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olórí ìjọ Kìrìsìtẹ́nì tó lókìkí jùlọ nígbà náà, Pétérù di ẹni tí wọ́n fojú sí lára. Ẹlẹ́ẹ̀kẹta, ìkọ̀sílẹ̀ àwọn òrìṣà Róòmù. Ìkọ̀sílẹ̀ àwọn òrìṣà Róòmù. Àwọn ará Róòmù wọ́n tún rí àwọn Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí alátakò òrìṣà wọn, nítorí pé wọn kò sin àwọn òrìṣà Róòmù, wọn kò sì ka olú ọba ilẹ̀ Róòmù sí ọlọ́run wọn. Èyí jẹ́ ohun tí wọ́n rí gẹ́gẹ́ bí ìwà ọ̀tẹ̀ sí ìjọba ilẹ̀ Róòmù. Ẹlẹ́ẹ̀kẹrin, àwọn ìtàn kan sọ pé Pétérù gba àwọn ènìyàn nímọ̀ràn láti yàgò fún ìṣekúṣe pẹ̀lú àwọn ará Róòmù. Yẹn ni pé láti ta kété àwọn Kìrìsìtẹ́nì ìgbà náà àti àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé Pétérù àti Kristi ní Róòmù. Pétérù gbà wọ́n níyànjú láti yàgò fún àwọn ìwà ipá, àwọn ìwà tí ò dáa nílẹ̀ Róòmù, bíi kájàjọba lólè, kákówó iléeṣẹ́ jẹ. Ìgbà tí èyí ń ṣẹlẹ̀, ó mú kí ìjọba ilẹ̀ Róòmù kó bínú. Ẹ rí pé ìwà ìbàjẹ́ tí ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Ìwà ìbàjẹ́ ti bẹ̀rẹ̀ sí pé kí wọ́n gbé iṣẹ́ fún kọngilá, iṣẹ́ tó jẹ́ mílíọ̀nù 1 náírà, kọjá wípé ìgbà tí kọngilá tí ó fún ìjọba lé owó iye tó jẹ́, ó di 20 mílíọ̀nù náírà. Àtijọba àti àwọn aláṣẹ àti kọngilá, wọn a sì jókòó ti rú owó bẹ́ẹ̀, wọn a sì pín mọ́ ara wọn lọ́wọ́. Èyí ni Pétérù ló wàásù takò tí inú fi bí àwọn aláṣẹ Róòmù nígbà náà, tí wọ́n fi pàṣẹ pé kí wọ́n lọ mú un. Àwọn ohun tó ṣe nu o. Ní ìparí, wọ́n pa Pétérù nítorí pé ó jẹ́ olórí nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ní àsìkò tí ìjọba Róòmù ń wá ọ̀nà láti pa ẹ̀sìn náà rẹ́ àti láti dá àwọn Kìrìsìtẹ́nì lẹ́bi fún àwọn ìṣòro Tí ó ń bá ìlú wọn fínra. Ìgbàgbọ́ Pétérù nínú Kristi ni ó jẹ́ kí ó di ẹni tí wọ́n fi pa á, ṣùgbọ́n ó kú pẹ̀lú ìrẹ̀lẹ̀, ó sì yàn láti jẹ́ kí wọ́n kan òun mọ́ àgbélébùú ní ìdoríkodò. Mo mú ẹ̀kọ́ yìí wá sí ìdánudúró. A tún pàdé nínú ìtàn ìgbé ayé ajíhìnrere míì, àpòstù míì tí ó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ bí Kristi tí ó bá fẹ́. Ohun tí ẹ lè ṣe fún wa láti ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ rèé: ẹ pín iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ pín iṣẹ́ ìránṣẹ́ yìí dé ọ̀dọ̀ àwọn ẹbí, ará àti àwọn ọ̀rẹ́ yín nínú Kristi. Tiyín ní tòótọ́, Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀, ìríjú tí Ọlọ́run ń lò nílé iṣẹ́ ìránṣẹ́ Ẹ Padà sí Ojú Ọ̀nà Ìgbàanì. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ Bíbélì, ẹ fi àtẹ̀jíṣẹ́ yìí ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí, +2348124247703. Ó dàbọ̀.